Olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá tó jẹ́ akọni ọmọ Yorùbá tó tún jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Ààrẹ Abiodun Gani Adams, ó mà ti sọ̀rọ̀ lórí nǹkan tó ń fa ilẹ̀ Yorùbá sẹ́yìn àti nǹkan tí ò jẹ́ kí ilẹ̀ Yorùbá kó ní àṣeyọrí àti ìlọsíwájú, tó sì jẹ́ pé àìfi ti ìṣẹ̀ṣe ṣe, tó sì jẹ́ kó di mọ̀ pé àìfi ti ìṣẹ̀ṣe ṣe àti àìbọ àwọn òrìṣà ilẹ̀ Yorùbá ni ló ń fa ilẹ̀ Yorùbá sẹ́yìn. Ààrẹ sì jẹ́ kó di mọ̀ pé àfi tí Yorùbá bá padà sí ìṣẹ̀ṣe tó sì ń bọ àwọn òrìṣà wọn, ó ní Yorùbá yóò tó ní ògo padà bíi ti àtẹ̀yìnwá. Ǹjẹ́ níbo ni Ààrẹ Gani Adams ló ti sọ̀rọ̀ yìí, àti pé ọjọ́ wo ni ààrẹ ló sọ̀rọ̀ yìí? Ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday, ọjọ́ 17 oṣù kejìlá ọdún tí a wà yìí, ìyẹn the 17th of December 2024, ìní ààrẹ ló sọ̀rọ̀ yìí níbi ayẹyẹ tí wọ́n ti ń ṣe ayẹyẹ Ògún, ìyẹn Ògún Festival, tó wáyé lágbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Lásìkò tí Ààrẹ Gani Adams tó ń sọ̀rọ̀ ló ti jẹ́ kó di mọ̀ pé ọmọ tó sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ lọ́rọ̀ àwọn Yorùbá. Ó ní gbogbo ọ̀làjú àti ẹ̀sìn àjèjì tó gba ilẹ̀ Yorùbá lásìkò yìí, ó ní ló ń fa àkóbá tí ilẹ̀ Yorùbá tó fi ń wà lọ́wọ́ ẹ̀yìn, tí oríṣiríṣi àwọn aburú tó fi ń ṣẹlẹ̀. Ó ní láyé ọjọ́sí ní ilẹ̀ Yorùbá kò rí báyìí. Ó ní ilẹ̀ Yorùbá òkè téńté náà wà, àwọn ni aṣíwájú, àwọn làgbà, gbogbo nǹkan dáadáa ilẹ̀ Yorùbá ló sì wà. Ó ní nítorí pé àwọn baba ńlá Yorùbá ní ìgbà náà wọn kò pa ìṣẹ̀ṣe wọn tì, wọ́n ń bọ àwọn òòṣà wọn, wọ́n sì mọ gbogbo àwọn àṣà wọn ní àṣà. Ó ní ṣùgbọ́n lásìkò yìí, ọ̀làjú àti àwọn ẹ̀sìn ìgbàlódé ó ti gba gbogbo eléyìí, ó sì ní gbogbo ẹ̀ náà ní ló jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dèrò ẹ̀yìn, kí gbogbo ẹ̀ sì doríkodò. Ààrẹ Gani Adams wá jẹ́ kó di mọ̀ pé kò sí àbùjá kan lọ́rùn ọ̀pẹ, àfi kí gbogbo ọmọ Yorùbá kó tètè ṣe àtúnṣe, pàápàá látọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Ó ní kí wọ́n mú ìṣẹ̀ṣe kán mú lọ́kùnkúndùn, kán padà sí àwọn òrìṣà wọn, kán bẹ̀rẹ̀ sí ní máa bọ̀. Kódà ó jẹ́ kó di mọ̀ pé Ògún táwọn wá bọ̀, táwọn wá ṣe ayẹyẹ, ó ní òrìṣà gidi tó ń pèsè owó, tó ń pèsè nǹkan dáadáa ni, àti pé kí gbogbo ọmọ Yorùbá kán tètè padà sí ìdí eléyìí, nítorí pé òun ni yóò jẹ́ kí nǹkan kó yí padà sí ilẹ̀ Yorùbá, tí Yorùbá yóò sì gba ipò aṣíwájú àti ipò òkè tí wọ́n wà tẹ́lẹ̀. Nígbà tóun náà ń sọ̀rọ̀, ọba ní ìlú Àyàndèlú, ìyún Aláyàndèlú ti odò Àyàndèlú, Ọba Àsùnmọ́ Adéríbigbé, ó mà kan sára sí Ààrẹ Gani Adams. Ó nípa tó ń kó fọ́mọ Yorùbá, ó nípa ńlá, ipa pàtàkì ni. Ó ní gbogbo àwọn ọba àtàwọn ọmọ Yorùbá ní làwọn rí ipa tí Gani Adams kó, pàápàá lórí ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tó sì ní bí gbogbo èèyàn bá lè gbárùkù tì ní, ilẹ̀ Yorùbá yóò ti dàgbà, bẹ́ẹ̀ làṣà Yorùbá yóò tún ti lọ sókè sí i. Yàtọ̀ sí ọba Àsùnmọ́ Adéríbigbé tó wà níbi ayẹyẹ náà, àwọn orí adé tó tún wà ńbẹ̀ ní Onílàdàbà ti ìlú Làdàbà, Ọba Nureni Èbúdọ́lá Ọ̀dẹ́dínà Alùgbìn, Alágbègíṣẹ́ ti ìlú Àgbègíṣẹ́, Ọba Joseph Ikúdàísí, Olójòdú ti ìlú Òjòdú, Ọba Olúṣẹ́gun Benson, Olú ìlú Pátá, ìyún ọba olú ìlú Pátá Abíọ́dún, ìyún Ọba Olúfẹ́mi Martins, Alágùdà ti ìlú Àgùdà Gbèrígbè, Ọba Moruf Ọlátúnjì àti àwọn èèyàn pàtàkì pàtàkì míì bẹ́ẹ̀.